Hallelujah to Jesus. Let everybody fill this house with a shout of hallelujah. Jesus, we worship you. Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Ooh, yeah. Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Hallelujah, for the Lord God omnipotent reigneth. Hallelujah, hallelujah, praise the Lord. Lord, you reign. Forever you're the same. Aga m atụrụ gị mama. Say, Mama, eh, you lifted me and gave me a song. Aga m atụrụ gị mama. Mama, eh, okorobịa dị mma. Yeah. Mama, eh, chọọ eje mọnụ. Mama, eh, nara ekele, nara otuto, sọsọ gị bụ chi m na ị na-atụrụ gị mama, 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 eh, eh, mama, yeah, mama, eh, mama, oh, mama, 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 eh. You are the reason why I lift my hands. Everybody, why I lift my voice. I sing to you, yeah. Oh, you are the reason I'm alive today. Oh, and I'm here to say it's all because of you. Say you are the reason. You are the reason why I lift my hands, why I lift my voice, why I sing to you. Hey, you are the reason I'm alive today, and I'm here to say it's all because of you. Everybody, you are the reason. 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 Tí mo fi ń ṣakọ. You are the reason I'm alive today. You are the reason I can lift my voice. Everybody, yeah. You are the reason. Tí mo fi ń kọrin. You are the reason I'm alive today. You are the reason I can lift my voice. 'Cause I will magnify the Lord, who is worthy to be praised. Hey, I will call upon the Lord.
Worthy to be praised. So shall I be saved from my enemies. The Lord reigneth. Blessed be the Lord. Let the rock of my salvation be exalted. The Lord reigneth. Blessed be the Lord. Let the rock of my salvation be exalted. Hallelujah, we worship you.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Glory be to God.
Hallelujah.
Glory be to God.
Hallelujah.
I'm glad for the opportunity to bring God's word to God's people again today.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní láti tún wàásù ní èní yìí.
Many thanks to God.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Many thanks to Pastor Leke and the entire leadership of the Church of God.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Pastor Leke àti gbogbo WICM.
Hallelujah.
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 Let's pray. Father, in the name of the Lord Jesus, we thank you.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
We honor you again today.
A gbé yín ga ní èní yìí.
We know that you are a good God.
A dúpẹ́ lọ́wọ́ yín pé a mọ̀ pé ẹ fẹ́ràn wa.
We know that you love us. We know that you really love us.
Pé bàbá dáadáa ni yín.
And that you are a good God.
Pé bàbá dáadáa ni yín.
And that you show us your mercy.
Pé ẹ fi àánú yín wọ̀n wá.
And that you stretch forth your hands to heal.
Pé ẹ ń nawọ́ agbára yín láti wòsàn.
And that you work wonders, miracles, signs, and healings amidst your people.
Pé ẹ ṣe iṣẹ́ àmì
We know that you will do the same today.
ní àárín àwọn èèyàn yín ní èní yìí.
We know you will send your word to us with power and precision
A mọ̀ wípé ẹ ń rán ọ̀rọ̀ yín pẹ̀lú agbára
so that your kingdom indeed may be established upon the earth,
fún ìjọba yín ní ayé yìí.
Particularly in the lives of your children
Ní ayé àwọn ènìyàn yín
who are associated with this ministry and this work.
tí wọ́n wà pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí.
We thank and magnify.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Lord, grant utterance by your Spirit.
Bàbá, ẹ fún ìránṣẹ́ yín lọ́rọ̀.
Move across the medium we are using.
Ẹ rìn láàrin wa.
Touch people in their various homes.
Ẹ fọwọ́ kan àwọn èèyàn.
Wherever they are gathered, touch them.
Níbikíbi tí wọ́n bá wà, ẹ fọwọ́ kàn wọ́n.
Heal them, O God.
Ẹ wòsàn.
Take the glory.
Ẹ gba gbogbo ògo.
We give you thanks, Father.
A dúpẹ́ lọ́wọ́ yín.
In Jesus' name.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Amen.
Àmín.
Hallelujah.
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 Say to yourself,
Sọ fún ara rẹ.
It is the culture of God's kingdom.
Àṣà àti ìṣe ìjọba Ọlọ́run.
It is also my own personal culture to live a life
Àṣà àti ìṣe tèmi ni láti gbé ìgbé ayé
free of sin,
tí ò lẹ́ṣẹ̀,
free of sickness,
tí ò sì ní àrùn kankan,
free of every kind of disease.
tí ò ní àrùn kankan àbí àìsàn kankan.
By the mandate of heaven,
Gẹ́gẹ́ bí ti ọ̀run, mo ní ìlera pípé.
I am healed. I am whole by the mercies of Christ.
Mo ní ìlera pípé. Mo ní ìlera pípé nípa àánú Ọlọ́run.
Hallelujah.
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 Today I want us to look at, let's start with Romans chapter 15 and verse 4.
Ní èní yìí a fẹ́ kí a bẹ̀rẹ̀ láti ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 4.
Why are we having healing school?
Èwo ìdí wo ni a fi ń sọ̀rọ̀ nípa ìlera pípé, kíláàsì ìlera pípé ní ìpàgọ́ yìí?
We have said before that healing is a culture, is a practice in the kingdom of God.
A ti sọ tẹ́lẹ̀ wípé ní ìjọba ní ìletò ti ọ̀run, ìlera pípé jẹ́ gẹ́gẹ́ bí ìṣe àti àṣà kan.
Hallelujah.
Hallelujah.
In Romans chapter 15 and verse 4,
Ní ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 4,
the writer was saying,
ẹni kọ̀wé sọ wípé,
"For whatsoever things were written aforetime,
nítorí ohun gbogbo tí a kọ tẹ́lẹ̀,
they were written for our learning,
Ni a kọ láti fi kọ́ wa pé
that we through patience and comfort of the scriptures
nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí àwa lè ní ìrètí.
we might have hope. Hallelujah. The word translated hope here,
Hallelujah. Ọ̀rọ̀ tí a sọ nípa sùúrù níbí yìí,
it means to anticipate,
tí a sọ nípa ìrètí níbí yìí pé kí a fi ọkàn sí nǹkan, kí a fọkàn sí nǹkan,
to expect, to get ready to see.
Kí a fi ọkàn sí nǹkan láti gbà á.
Hallelujah.
Hallelujah.
And there are healings written through the Bible.
Kò sí ibi tí a kà nínú Bíbélì tí a ti ní rí Olúwa tí ń wòsàn.
The Old Testament to the New Testament.
Láti májẹ̀mú àtijọ́ sí májẹ̀mú tuntun.
In fact, we believe that there will even be healing streams even in eternity.
A dẹ̀ gbàgbọ́ pé títí láéláé, títí tí Jésù á fi dé, ni a ó máa rí iṣẹ́ àmì àti ìyanu tí Olúwa ń ṣe láàárín àwọn èèyàn tí ń mú ìwòsàn dání.
Hallelujah.
Hallelujah.
Praise the name of the Lord.
Hallelujah.
Praise the name of the Lord.
Hallelujah.
Praise the name of the Lord.
Hallelujah.
So we have seen through the Bible
So a ti rí ní Bíbélì
the kindness of God
bí Ọlọ́run ṣe fẹ́ràn wa
that is manifesting in healing his people.
tí ó ń jẹ́ kí ó máa wo àwọn èèyàn rẹ̀ sàn.
Healing as many that look up to him for healing.
Pé tí ń wo àwọn tí ó bá ń wò ó fún ìlera pípé sàn.
You remember the scripture where the children of Israel were beaten by serpents?
Ṣé a rántí ibìkan ní Bíbélì tí ejò ti ń ṣán àwọn ọmọ Ísírẹ́lì jẹ,
And they cried unto God.
tí wọ́n sì ké pe Olúwa?
"Moses, what do we do?"
Mósè sọ pé, "Kí ni a ó, Olúwa, kí ni a ó ṣe?"
And the Lord instructed the children of Israel to raise a bronze serpent.
Olúwa sọ fáwọn ọmọ Ísírẹ́lì pé pé kí wọ́n gbé ejò oní búrọ́ǹsì dìde.
And as many as are beaten by this serpent,
Pé àwọn tí ejò bá ti ṣán,
they should look up to the serpent, to the bronze serpent, And they will be healed.
kí wọ́n wo ejò tó wà lórí òpó. Pé gbogbo àwọn tó bá gbójú sí ejò tó wà lórí òpó ni a ó mú lára dá.
Does not want his people to be sick.
Olúwa kò fẹ́ kí ìyà.
God loves his people to be whole, healthy,
Olúwa kò fẹ́ kí àwọn ọmọ rẹ̀ wà nínú àìsàn, ó fẹ́ kí wọ́n wà nínú ìlera pípé.
And this scripture in Romans chapter 15, verse 4
Ibi tí a ṣẹ̀ṣẹ̀ kà tán ní ìwé Róòmù orí orí 16 yìí, pé tí a bá ti rí rí inú Bíbélì pé Olúwa ń wòsàn,
is telling us that if we found it ever before in the Bible, then it's supposed to make us anticipate to see more of it.
pé ó yẹ kí ó fi ọkàn wa balẹ̀ pé kó tẹ̀ tún fi kó tún jẹ́ kí a máa retí Olúwa láti ṣe irú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ sí i.
Hallelujah. But very quickly, are there roadblocks to healing?
Hallelujah. Kíákíá, ǹjẹ́ àwọn nǹkan máa ń wà tí ò kí ń jẹ́ kí àwọn èèyàn ní ìwòsàn nígbà tí wọ́n bá ń retí ìwòsàn?
You are wondering, is there a problem? Is there a reason why I'm not there? Or you have even affirmed, because some people have said, "I know that this is why God is not healing me."
Àwọn kan tiẹ̀ máa ń sọ pé mo mọ̀ pé ìdí èyí ni Olúwa ò ṣe wò mí sàn.
Well, let me first of all say
Ẹ jẹ́ kí a kọ́kọ́ sọ pé
that if you are in that category,
pé tí a bá wà ní ìpele ní ìpele yìí,
the number one roadblock to your healing
nǹkan àkọ́kọ́ tí ò kí ń jẹ́ kí àwọn èèyàn rí ìwòsàn gbà
is that the number one roadblock to your healing is that thought that there is a roadblock in your life.
Ní nǹkan tí ó wà nínú ọkàn rẹ pé a ó ní àwọn ìdíwọ́ kọ̀ọ̀kan tí yóò jẹ́ kí o rí ìwòsàn gbà.
Hallelujah. It means that you agree that there is something unsettled in your heart.
Ó túmọ̀ sí pé o mọ̀ pé àwọn nǹkan kan wà ní ọkàn rẹ tí ó yẹ kó o ṣiṣẹ́ nípa tí o ò tí ì ṣiṣẹ́ nípa.
And once you have not done that, you can't expect healing in faith.
Tí o bá dẹ̀ tí ì ṣiṣẹ́ nípa rẹ̀, ó lè wá jẹ́ ìdíwọ́ tí ò ní jẹ́ kí o lè gbàgbọ́ láti ní ìwòsàn.
Now, does God love us unconditionally? He does.
Ṣé Ọlọ́run fẹ́ wa láì ṣé Ọlọ́run fẹ́ràn wa? Ó fẹ́ wa.
He loves us.
Ó fẹ́ràn wa.
But He expects us to also mature in Him.
Ṣùgbọ́n ó fẹ́ kí àwa náà máa dàgbà nínú ẹ̀mí.
Hallelujah.
Hallelujah.
He expects us to believe.
Ó fẹ́ kí a gbàgbọ́.
He expects us to call upon Him.
Ó fẹ́ kí a ké pe òun.
Because if you have not called upon Him to ask Him, then you may not be ready to receive.
Torí tí a bá tí ì ké pè é láti béèrè lọ́wọ́ rẹ̀, Ṣé ó lè túmọ̀ sí pé a ò ní rí nǹkan kan gbà.
Hallelujah.
Hallelujah.
What might also cause a kind of roadblock?
Kí ló Tún lè fa ìdíwọ́?
Because today we are not emphasizing roadblocks.
Kí ló tún lè fa ìdíwọ́?
We just want to let you know that God is a healer.
A mọ̀ pé gbogbo nǹkan tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé Olúwa ń wòsàn.
That's very important.
Nǹkan tó ṣe pàtàkì jù nìyẹn.
He, by nature, is a healer.
Ó máa ń wòsàn ní gbogbo ìgbà ni.
If you have not received your healing, then it's you.
Tí a kò bá tí ì rí ìwòsàn gbà, kì í ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run.
Praise God. No, no, no. He wants to heal you.
Òun fẹ́ wò wá sàn.
He is always willing to heal you.
Òun fẹ́ wò wá sàn.
And he has the power to heal you.
Ìfẹ́ rẹ̀ ní láti wò wá sàn, dẹ̀ sì ní agbára láti wò wá sàn.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Some of you believe that again, maybe healing has passed.
Àwa kan nínú wa tún gbàgbọ́ pé àkókò ìwòsàn ti tán, ó ti tán nínú Bíbélì.
There's no healing again.
Pé Jésù ò wòsàn mọ́.
So some of you feel that you can manage the healing, you can manage your sickness.
Àwọn kan tiẹ̀ gbà pé èwo tún ni ká máa.
You feel you can manage your sickness.
A gbàgbọ́ pé Ọ̀pọ̀ nínú wa la gbà pé eléyìí náà ò pọ̀ jù.
You are okay with the sickness. Oh, exactly. You just say, "This is not so much. I can live with it." Hallelujah.
Mo lè gbé pẹ̀lú eléyìí, eléyìí ò pọ̀ jù.
Hallelujah.
Ẹ má jẹ́ n tún fi tèmi disturb Jésù.
I heard a man of God was ministering to a sick lady.
Wọ́n ní wọ́n gbọ́ tí ìránṣẹ́ Olúwa kan ń bá
Maybe she had, I can't remember, maybe she had a problem with her the ear, she could not hear or something.
tí ó ń bá obìnrin kan sọ̀rọ̀.
So the man of God laid hands on her and prayed for her.
Ìránṣẹ́ Olúwa gbàdúrà fún arábìnrin yìí.
And then she was healed of that.
Etí rẹ̀ sì ṣí.
But as he laid hands on her, she fell under the power of God.
Bí ìránṣẹ́ Olúwa ṣe gbọ́wọ́ lé obìnrin yìí tí etí rẹ̀ ṣí, ó ṣubú.
The man of God now saw that there was a brace in her leg.
Ìránṣẹ́ Olúwa yìí wá rí pé ẹsẹ̀ obìnrin yìí gan kò rí dáadáa pé wọ́n pàṣẹ ẹ̀ ní.
So he asked her and said, "Lady, how are you, how are you?" She said, "I'm doing great. I cannot hear. I cannot hear."
Wọ́n ní pé arábìnrin, báwo wá ní bá arábìnrin pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti ń gbọ́, etí mi ti ṣí.
The man of God now said, "But what of this?"
Ìránṣẹ́ Olúwa sọ pé ẹsẹ̀ yìí ń kọ́?
She said, "What?"
Wọ́n ní kí ni? Arábìnrin ní kí ni?
He said, "What of this?"
Wọ́n ní mò ń rí i pé ẹsẹ̀ yìí ò rí bó ṣe rí pé àwọn dókítà ti ṣiṣẹ́ lára níbẹ̀.
She said, "Oh, oh."
Arábìnrin pé
She had completely she had gotten comfortable with that sickness.
mo ti gbàgbé pé mo ní yẹn. Ṣé mọ̀ pé ìyẹn ti wá ti di bárakú wọn kàn mọ́ sí nǹkan tí wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan tí ó yẹ kí Olúwa ṣiṣẹ́ lé mọ́.
It's not a problem. It's not a problem. But God wants you to be totally healed.
Ọlọ́run fẹ́ kí a ní ìlera pípé.
He wants you to be in complete and total health.
Kò fẹ́ kí a manage nǹkan kan, ó fẹ́ ká wà ní ìlera pípé.
Oh, hallelujah. What a good God.
Ah, Ọlọ́run tí ó dára.
The God who loves you and wants more for you than you even want for yourself.
Ọlọ́run tí ó fẹ́ràn wa tó nǹkan tí ó fẹ́ fún wa gan ju nǹkan tí a fẹ́ fún ara wa lọ.
And like we said, we have seen it before in the Bible.
Bẹ́ẹ̀ lẹ ṣe sọ, a ti rí tẹ́lẹ̀.
We saw it in the Old Testament.
A rí ní májẹ̀mú àtijọ́.
We have seen it in the New Testament already.
A rí ní májẹ̀mú tuntun.
We are living it already.
À ń gbé nínú rẹ̀ lẹ́nu.
We have affirmed that healing is forever.
Ìwòsàn pípé, ìwòsàn nípa agbára ẹ̀mí títí Jésù fi dé ni.
Hallelujah.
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 So, how is God moving to heal the sick today?
Báwo ni Ọlọ́run ṣe ń rìn láti wo àwọn èèyàn sàn lẹ́nu?
God has given a commission to every believer.
Nígbà tó ṣe kà nínú Bíbélì gan, Ọlọ́run ti gbé agbára àti àṣẹ lé àwọn tí ó gba òun gbọ́ lọ́wọ́.
Jesus Christ, in what we can call his last wish before he ascended into heaven,
Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀ kó tó gòkè re ọ̀run.
has given in the instruction to preach, to heal the sick, to cast out devils.
Ó ní ká wàásù, ká wo aláìsàn sàn, ká sì lé ẹ̀mí òkùnkùn jáde.
And everyone who appreciates the kindness and the mercy of God over our lives
Gbogbo àwọn tí ó bá mọ̀ nípa ìfẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run
is therefore expected to continue to campaign about the healing power of Jesus.
ni ó yẹ kó máa polongo ìhìnrere Jésù pé Jésù yìí ń wòsàn lénìí yìí.
Everyone who understands that in God's kingdom,
Gbogbo ẹni tó bá mọ̀ pé ní ìjọba ti Ọlọ́run o,
sickness and diseases are not there.
kò sí àìsàn níbẹ̀.
And knowing that we are ambassadors,
Tí ó wá mọ̀ pé òun gan tìkára òun jẹ́ ọmọ ẹ̀yìn Jésù, aṣojú Jésù ní ayé yìí.
the kingdom of heaven must be brought on this earth.
Òun yóò ṣe ìfẹ́ Ọlọ́run ní ayé bí ó Ti wà ní ọ̀run.
We are supposed to announce it boldly.
Yóò yẹ kí ó máa sọ ọ́ kedere.
Today, in this day, I mean, this day and age,
Ní èní yìí, ní àkókò àti àsìkò tí a wà yìí,
the way even we Christians emphasize the use of other things besides even remembering to mention prayer at all is alarming.
Bí àwa tí a pera wa ní onígbàgbọ́ gan, bí a ṣe ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan gan, tí a gbàgbé láti sọ̀rọ̀ nípa àdúrà gan.
When there is a challenge, prayer is not the first we think about.
Ó ṣe kàyéfì. Tí ìṣòro kan bá tiẹ̀ wá wà, ó fẹ́ dàbí àdúrà kì í ṣe nǹkan tí a kọ́kọ́ ronú nípa.
Some of us already know more drugs even than pharmacists themselves.
Àwa kan á mọ̀ nípa oògùn gan ju àwọn dókítà olóògùn lọ.
Leaving no chance at all for the supernatural power of God.
A kàn wá fi àyè kọ̀ọ̀kan sílẹ̀ fún ẹ̀mí mímọ́ láti rìn láàárín wa.
And you go about wanting to say you are a Christian.
A ó sì máa rìn kiri, a ó sọ pé a gba Jésù gbọ́.
In fact, sometimes you even preach the gospel.
A sì máa wàásù ìhìnrere gan.
But you have forgotten that embedded in that gospel is the healing gospel too.
A ti gbàgbé pé nínú ìhìnrere tí à ń wàásù yẹn náà ni Jésù ti ń wòsàn.
The gospel of our Lord Jesus Christ
Ìhìnrere ti Olúwa wa Jésù Kristi
is a total package, as we said,
ó jẹ́ ìròyìn ayọ̀ tí ó pé.
and it includes healing.
Lára nǹkan tí ó sì wà nínú rẹ̀ ní ìwòsàn àti ìlera pípé.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Are you a believer?
Ǹjẹ́ ìwọ jẹ́ onígbàgbọ́ nínú Jésù?
Do you believe God loves you today?
Ṣé o gbà pé Jésù nífẹ̀ẹ́ rẹ?
Do you believe that Christ has not changed?
Ǹjẹ́ o gbàgbọ́ pé Jésù ò tí ì yí padà?
Do you believe the total gospel?
Ǹjẹ́ o gbàgbọ́ nínú ìhìnrere ti Kristi?
Do you want to represent the kingdom of God here on earth?
Ǹjẹ́ o fẹ́ jẹ́ aṣojú ìjọba Ọlọ́run ní ayé yìí?
Are you conscious of the culture of the kingdom of heaven?
Ǹjẹ́ o mọ̀ nípa ǹjẹ́ o fi àṣà àti ìṣe ti ìjọba ọ̀run sí ọkàn rẹ ní gbogbo ìgbà?
Are you ready to serve Him upon the earth as an ambassador?
Ǹjẹ́ ìwọ ṣetán láti sin Ọlọ́run gẹ́gẹ́ bí aṣojú rẹ̀ ní ayé yìí?
Then you need to be vocal about healing.
Tí a bá ṣetán, ó yẹ kí a máa sọ̀rọ̀ lemọ́lemọ́
You need to emphasize the ability of God to heal.
nípa agbára Ọlọ́run láti wòsàn.
You need to practice it in your own life.
Kì í jẹ́ ká wá sọ nípa rẹ̀ nìkan, a ó mú lò nínú ayé ara wa gangan gangan.
You need to practice it in your family.
A á mú lò lẹ́bí wa.
Don't give the devil a chance.
A ní fún èṣù láyè kankan.
Don't let the devil make you a patient all your life.
A ní fún èṣù láyè láti sọ wá di ọlọ́kùnrùn ní gbogbo ayé wa.
You can believe God for total health.
À gba Ọlọ́run gbọ́ fún ìlera pípé.
You can believe God for absolute health.
O lè gba Ọlọ́run gbọ́ fún ìlera pípé.
Nothing missing, nothing broken.
Kò sí kankan tó sọnù, kò sí kankan tó sọnù.
Listen, you can live on this earth without sickness and disease.
O lè gbé nínú ayé yìí láìsí àìsàn àbí àrùn.
Do not Don't let the environment dictate your health to you.
Má ṣe jẹ́ kí àṣà àti ìṣe tí ayé yìí yí ẹ.
Don't let the sickness that you see being prevalent, don't let it dictate your own life to you.
Má jẹ́ kí àìsàn àti àrùn tí a rí láyìíká yìí kó kó sọ bí ayé tiwa ṣe rí.
We know that there's medical science, there are nurses, there are medical doctors, but that should not make you a patient.
A mọ̀ wípé lóòótọ́ ni oògùn òyìnbó wà àti àwọn dókítà òyìnbó.
Hallelujah.
Ṣùgbọ́n a nílò láti jẹ́
You need to chart the course of your own life by this word of healing that you are listening to today.
A nílò láti mú ọ̀rọ̀ tí à ń gbọ́ nípa ìwòsàn yìí lò àti ìlera pípé yìí kí ó dẹ̀ jẹ́ nǹkan tí a máa múlò ní gbogbo ìgbà.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Does God still heal the sick?
Ṣé Ọlọ́run ń wo aláìsàn sàn ní èní yìí?
Yes, He does.
Bẹ́ẹ̀ni.
Hallelujah.
Bẹ́ẹ̀ni.
And then we have now said, who does He use to heal?
Àwọn wo ni Ọlọ́run máa ń lò láti wo àwọn ènìyàn sàn?
In Mark 16:18, we see the Great Commission, like we have said.
Níbi tí a kà níwèé Máàkù, a rí
Christ commissioned us to go on healing the sick.
A rí pé Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn tí yóò gbà á gbọ́ láti máa wo aláìsàn sàn.
Laying hands on the sick that they can recover.
Ó ní wọ́n á gbé ọwọ́ lé wọn, ara wọn yóò sì dá.
In Acts of Apostles chapter 28 and verse 8.
Ní ìwé Ìṣe àwọn Àpọ́stólì.
Acts of Apostles 28 and verse 8.
Ní Ìṣe àwọn Àpọ́stólì orí 28.
The Bible says,
Bíbélì sọ wípé,
"And it came to pass
Pé ó sì
that the father of Publius lay sick of a fever
pé arákùnrin ní agbègbè ibì kan pé bàbá Pọ́bílíù ní àìsàn
and of a bloody flux.
Ẹni tí ó ti pa inú fún bàbá ní àìsàn ibà àti ìgbẹ́ orin.
To whom Paul entered in
Ẹni tí Paul wọlé tọ̀ lọ
and gave Flagyl
tí ó sì fún ní Flagyl
or gave ORT.
Àbí ó fún ní ORT, wọ́n dárúkọ àwọn oògùn tí wọ́n lò fún ibà.
But the Bible says Paul went in unto him.
Paul wọlé tọ̀ lọ.
And did Paul ask him, "Did you open your window?"
Paul ò béèrè ṣé o ṣí window rẹ̀ àbí àbí ṣé ẹ̀fọn ló wọlé ni.
Oh, it's mosquito that entered. Some of you are even justifying sickness.
Àti
You will say, "Ah, they are ibà wà ńta, ibà wà ńta."
Ọ̀pọ̀ láti débi kan tó yẹ pé àti rí àìsàn gẹ́gẹ́ bí bárakú tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé.
Hallelujah.
Hallelujah.
You try to make the person know that it's okay for him to be sick.
Ah, tá a bá tiẹ̀ bá àwọn èèyàn sọ̀rọ̀ gan, bá a ṣe máa ń sọ, a máa ń jẹ́ pé kó rí i pé kò àìsàn gbọ́dọ̀ ṣẹlẹ̀ pé kò sí nǹkan tó wrong kéèyàn ṣàìsàn.
But the Bible says Paul entered into unto him
Ṣùgbọ́n Paul wọlé tọ̀ arákùnrin tí à ń sọ yìí lọ.
and prayed.
Ó sì gbàdúrà.
Tap your neighbor, say, "Pray."
Bá ara rẹ sọ̀rọ̀ àbí téèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ kó sọ fún pé gbàdúrà.
And laid his hands on him
Nígbà tí ó sì fi ọwọ́ lé e, ó sì mú un lára dá.
and healed him. Hallelujah.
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 So listen to me. One way to minister healing to the sick
Ọ̀nà kan tí a ń gbà láti wo aláìsàn sàn ní orúkọ Jésù
is to lay hands on the sick
ní láti gbé ọwọ́ lé wọn.
and they shall be healed.
Wọ́n á sì ní ìmúláradá.
Lay hands on the sick.
Gbé ọwọ́ lé wọn.
The Bible says Paul entered and prayed
Paul wọlé tọ̀ ọ́ lọ, ó sì gbàdúrà.
and laid his hands on him and healed him immediately.
Ó sì gbọ́wọ́ lé e. Ó sì mú un láradá.
And when that was done, others that had diseases in the island,
Nígbà tí ó ṣe èyí, nígbà tí àwọn ìyókù tí ó ní àrùn ní erékùṣù náà tọ̀ ọ́ wá, ó sì mú wọn lára dá.
they came and they were also healed. Healing is not a flaw. It's not a, what do they call it? It's not flu. Healing is not a yíjẹ yí ò jẹ.
Ìwòsàn kì í ṣe bàbá Ìjẹ̀bú, kì í ṣe pé á jẹ lẹ́ni kò ní jẹ lọ́la.
Is sure.
Ìwòsàn jẹ́ nǹkan tí a mọ̀ nínú Kristi.
The power of God is able to heal and heal totally.
Agbára Ọlọ́run wà láti wòsàn àti láti wòsàn títí pípé.
Hallelujah. Hallelujah.
Àmín.
Which other way can healing be wrought?
Ọ̀nà wo ni
The Bible says in Luke chapter 5 and verse 17.
Ọ̀nà wo ni ìwòsàn tó fi wá? Ní ìwé Lúùkù orí 5.
Hallelujah.
Hallelujah.
Luke chapter 5 and verse 17.
Ní ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 17.
And it came to pass on a certain day, as he was teaching, that there were Pharisees and doctors of the law,
Ní ọjọ́ kan bí ó ti sì ń kọ́ni, àwọn Farisí àti àwọn amòfin jókòó pẹ̀lú rẹ̀,
which were come out of every town of Galilee and Judea.
Àwọn tí ó ti àwọn ìletò Gálílì gbogbo àti Jùdíà àti Jerusalem wá.
And Jerusalem. And the power of the Lord
Agbára Ọlọ́run sì ń bẹ pẹ̀lú rẹ̀ láti mú wọn lára dá.
was present to heal them. Hallelujah.
Hallelujah.
Did you see the people who sat down with him?
Ṣé ẹ ráwọn tó bá jókòó?
Pharisees were there.
Àwọn Farisí ń bẹ ńbẹ̀ o.
Oh, those who opposed him.
Àwọn tí ò fẹ́ rí Jésù sójú.
They were the ones sitting by.
Wọ́n jókòó ń bẹ.
And the power of God was there,
Síbẹ̀ agbára Ọlọ́run wà ní ìpàdé yìí.
evidently to convince them.
Agbára Ọlọ́run wà ní ìpàdé
And it was there not just to heal others, but even to heal the Pharisees.
láti wòsàn.
Oh, hallelujah.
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 So everywhere the teaching and the preaching of God's word is,
Gbogbo ibi tí tá a bá ti ń kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run,
the power of God is present to heal and to deliver.
agbára Ọlọ́run wà níbẹ̀ láti wòsàn àti láti tú sílẹ̀.
How much more when the focus of the teaching is on healing?
Láti wòsàn, láti tú sílẹ̀.
Then God is eager to heal the sick.
Ọlọ́run ṣetán láti wòsàn.
Hallelujah.
Hallelujah.
How else is healing ministered today?
Báwo ni a tún ṣe máa ń gbàdúrà fún àwọn aláìsàn ní èyí láti rí ìwòsàn?
Hallelujah.
Hallelujah.
Praise the name of the Lord.
Hallelujah.
In Mark chapter 6 and verse 13.
Ní ìwé Mark orí 6.
Mark chapter 6 and verse 13.
Mark orí 6 ẹsẹ̀ 13.
The Bible says, and they cast out many devils
Bíbélì sọ wípé wọ́n.
Wọ́n lé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí àìmọ́ jáde.
and anointed with oil many that were sick, many that were sick, and healed them.
Wọ́n sì fi òróró kún àwọn orí àwọn tí ara wọn kò dá. Wọ́n sì mú wọn lára dá.
Hallelujah.
Hallelujah.
So sometimes by the instrumentality
Ní ọ̀pọ̀ ìgbà nípa
of the anointing oil,
nípa fífi àmì òróró kún àwọn tí ara wọn kò yá,
healing takes place.
ìwòsàn máa ń wá.
In James chapter 5,
Ní Jákọ́bù orí 5, ní Jákọ́bù orí 5 ẹsẹ̀ 14.
verse 14 and 15. James chapter 5, verse 14 and 15.
Ní Jákọ́bù orí 14.
The Bible says, "Is any sick among you?"
Ǹjẹ́ a rí ẹni tí ara rẹ̀ kò yá ní àárín yín?
Look at the way he even presents the question.
Ẹ wo bí wọ́n ṣe béèrè ìbéèrè níbí bí yìí.
Is any sick among you?
Ẹnikẹ́ni á ṣe àìsàn nínú yín bí?
Let him call for the elders of the church
Kí ó pe àwọn àgbà ìjọ.
and let them pray over him, anointing him with oil in the name of the Lord.
Kí wọ́n sì gbàdúrà sórí rẹ̀. Kí wọ́n sì fi òróró kùn ún ní orúkọ Olúwa. Ní kùn ún ní orúkọ Olúwa.
And the prayer of faith.
Àdúrà ìgbàgbọ́.
Ah, I like that. Àdúrà ìgbàgbọ́. The prayer of faith shall save the sick.
Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là.
You see why we say that the gospel is total.
Ṣé ẹ rí ìdí tí a fi sọ pé ìyìnrere pé, ìgbàlà á pé?
Salvation is total. The Bible uses the word save, yes, salvation will save the sick.
Pé Àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là.
Hallelujah. So in salvation, healing is present.
Hallelujah. Ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là.
And the Lord will raise him up.
Olúwa yóò sì gbé e dìde.
And if he has committed sins,
Bí ó bá sì
they shall be forgiven him.
Bí ó bá ṣe pé ó ti dẹ́ṣẹ̀, a ó dáríjì í.
Now listen, let me make a clear delineation here.
Wọ́n ní kí wọ́n sáré bá wa sọ nǹkan níbí yìí.
When Jesus was teaching us upon the earth, he was teaching,
Nígbà tí Jésù ń kọ́ wa ní ayé yìí,
he spoke to the Pharisees and the people of that time.
wọ́n bá àwọn Farisí àtàwọn tí ó wà nígbà yẹn.
And we will see something like, if you forgive, you will be forgiven.
A sì rí pé a sọ pé bí o bá dáríjì ẹni, a ó dáríjì ọ́.
If you love, you will be loved.
Bí o bá fẹ́ràn, a ó fẹ́ràn rẹ.
With the same yardstick with which you judge, you too shall be judged and all that.
Pé bí o bá ṣe dájọ́ ẹnìkan náà la ṣe dájọ́ tirẹ̀.
Hallelujah.
Hallelujah.
And that is true.
Tó òótọ́ wà ń bẹ nínú ọ̀rọ̀ yìí.
But look at this verse.
Ṣùgbọ́n tí a bá wo ibi tí a ṣẹ̀ kà tán yìí,
And I wonder if we can say it's a higher, if I can call it a higher truth.
a rí òtítọ́ tó tún ju òtítọ́ lọ.
The Bible says here, in this verse 15, say, the prayer of faith will save the sick,
Bíbélì sọ pé pé àdúrà ìgbàgbọ́ yóò gba aláìsàn náà là.
and the Lord will raise him up.
Olúwa yóò sì gbé e dìde.
And then if he has now committed any sin,
Pé bí ó bá tiẹ̀ tilẹ̀ dẹ́ṣẹ̀,
you see that sin is now coming last to even be dealt with.
pé a rí níbi tí a kà yìí pé ẹ̀ṣẹ̀
The love of God went ahead to heal him first.
pé ìfẹ́ Ọlọ́run kọ́kọ́ wòsàn kó tiẹ̀ tó sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀.
By that prayer of faith, the love of God was released and the power of God.
Pé ìfẹ́ Ọlọ́run wòsàn.
First of all, even raised him first.
Ìfẹ́ Ọlọ́run wòsàn.
Before we now came to talk of, okay, if he has committed sins, he will also forgive him.
Kí ó tiẹ̀ kọ́kọ́ tó sọ̀rọ̀ lọ síbi ẹ̀ṣẹ̀, ìfẹ́ Ọlọ́run wòsàn.
How mighty is the love of God?
Ìfẹ́ Ọlọ́run tóbi.
You are looking at me.
Ìfẹ́ Ọlọ́run, àwa tí ò ń wò wá lẹ́yìn yìí.
And as we are enjoying this theme as instructed by the mercy of the Lord, kingdom culture.
Bí a ṣe ń gbọ́ wa ní èní yìí, bí a ṣe ń gbọ́ wa ní ìpàgọ́ yìí,
It is the culture of heaven
àṣà àti ìṣe ọ̀run láti fi ìfẹ́ hàn.
to display love. Are you a loving person?
Ǹjẹ́ o wọ́ máa
Look at what the love of God is doing.
Wo bí ìfẹ́ Ọlọ́run ti ń ṣiṣẹ́.
Are you not holding grudges?
Ǹjẹ́ ìwọ nínú bí ni?
Are you not even limiting your own self by the person you are holding grudges with?
Ǹjẹ́ ìwọ ń dí ìbùkún rẹ kù?
God's love is coming out first.
Ẹ jẹ́ ká wo bí ìfẹ́ Ọlọ́run ṣe ń jáde.
And he will first of all even heal before we talk about sin.
Yóò sì wòsàn kí o tó sọ̀rọ̀ lọ síbi ẹ̀ṣẹ̀.
When somebody comes to you and has a need, don't you first of all bring out his sin
Nígbà téèyàn bá wá sí ọ̀dọ̀ rẹ̀ tí ó ní nǹkan tí ó fẹ́, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ ni ìwọ kọ́kọ́ máa ń wú síta?
and say, "This is what you did"?
Ṣé o rí nǹkan tó ṣe?
Do you first of all attend to the primary problem he has?
Ǹjẹ́ ìwọ àkọ́kọ́ tán ìṣòro náà?
Do you show love at first?
Ṣé o máa ń fi ìfẹ́ hàn?
Or do you bring out his sin?
Àbí ìwọ àkọ́kọ́ kó ẹ̀ṣẹ̀ síta?
Hallelujah.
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 How else can healing Be ministered today?
Báwo ni a tún ṣe ń rí ìwòsàn gbà ní èní yìí?
In Psalms 107 and verse 20.
Tá a bá wo orin Dáfídì, tá a bá wo orin Dáfídì, Tá a bá wo ẹsẹ̀
Psalms 107, verse 20. The Bible says, He sent His word
pé ó rán ọ̀rọ̀ rẹ̀
and healed them
ó mú wọn lára dá
and delivered them from their destruction.
Ó sì gbà wọ́n kúrò nínú ìparun.
Today I send the word of God to you.
Ní èní yìí a rán ọ̀rọ̀ Ọlọ́run sí ọ.
Receive your healing where you are.
Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù.
Receive your healing where you are.
Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù.
Receive your healing where you are.
Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù.
Receive your healing where you are.
Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù.
Be delivered from every destruction.
Gba gba ìdáǹdè ní orúkọ Jésù.
In the name of Jesus. Be delivered from every destruction.
A tú ọ sílẹ̀ kúrò nínú ìparun.
We send the word of life to you.
A tú ọ sílẹ̀ kúrò nínú ìparun.
Wherever you are, be healed now.
Ọ̀rọ̀ ìyè tọ̀ ọ́ wá lẹ́yìn.
Be healed now.
Gba ìwòsàn.
Be healed now.
Gba ìwòsàn.
Of toothache, be healed.
Gba ìwòsàn eyín.
Of headache, be healed.
Gba ìwòsàn orí fífọ́.
Of leg pain, be healed.
Gba ìwòsàn ẹsẹ̀ tí ń dùn ọ́.
If you are crippled, rise up and walk.
Ìwọ tí yarọ, gba ìwòsàn kí ó dìde kí o sì máa rìn.
In the name of Jesus. If you are on the sick bed, rise up in Jesus' name.
Ìwọ tí ó wà ní ibùsùn àìsàn, dìde.
If they have said that your disease is a terminal disease and the doctors have given up on you, in the name of the Lord Jesus, rise up now and live.
Bí dókítà tiẹ̀ sọ pé àti tiẹ̀ yìí o kò sí oògùn fún, gba ìwòsàn ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In Matthew chapter 8
Ní ìwé Mátí orí kẹjọ.
and verse 13, Jesus said to that centurion, He said, "Go your way.
Ìwé Mátí orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá. Jésù ń sọ fún balógun náà. Ó ní máa lọ.
As you have believed, it is done unto you."
Bí o ti ṣe gbàgbọ́, bẹ́ẹ̀ ni kó rí fún ọ.
And the Bible says in that self same hour,
Bíbélì sọ pé lọ́gánlọ́gán, lọ́gán tí Jésù sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ọmọ ọ̀dọ̀ rẹ̀ gba ìmúláradá.
at that time that Jesus spoke, the servant was healed. Today, in the name of the Lord Jesus, right now be healed.
Ní èní yìí, bí a ti ń sọ̀rọ̀, gba ìwòsàn.
Not tomorrow, right now be healed.
Ní èní yìí gangan gangan, gba ìwòsàn rẹ.
In the name of Jesus Christ.
Ní èní gangan, gba ìwòsàn rẹ ní orúkọ Jésù.
Be healed immediately.
Ní orúkọ Jésù.
Hallelujah.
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 How else do we minister healing today?
Báwo ni a tún ṣe rí ìwòsàn ní èní?
Healing is present today. We are looking at how we now receive healing or minister healing.
Ìwòsàn wà lẹ́yìn. Ìwòsàn wà ní báwo la ṣe ń gba ìwòsàn àbí gbàdúrà fún àwọn èèyàn tí wọ́n ní ìwòsàn.
Hallelujah. Hallelujah. In Act of Apostles,
Ní ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí karùn-ún, Ìṣe àwọn Àpọ́stélì orí karùn-ún ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún.
chapter 5, verse 15, the Bible says that they brought out sick people from every corner.
Bíbélì sọ pé tó bẹ́ẹ̀ tí wọ́n gbé àwọn abirùn jáde sí òpópónà,
Hey. Oh my, oh my, so that at the least the shadow of Peter
tí wọ́n sì tẹ́ wọn sí orí ibùsùn àti àkéte,
passing by might overshadow some of them.
kí òjìji Pétérù bá lè gba orí ẹlòmíràn nínú wọn bí ó bá ti ń kọjá lọ.
Why? For the sake of healing. Hallelujah. And the Bible says in verse 16, it said there came also a multitude out of the cities round about, brought the sick folks and them that were vexed with unclean spirits, and they were healed every one.
Ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún, ọ̀pọ̀ ènìyàn sì kó ara wọn Ọ̀pọ̀ ènìyàn sì kó ara wọn jọ láti àwọn ìlú tí ó yí Jerusalem ká, wọ́n sì mú àwọn abirùn wá àti àwọn tí ara wọn kan ara kan fún ẹ̀mí àì kún fún àìmọ́, a sì mú olúkúlùkù wọn ní ara dá.
Today I declare you are healed.
Ní èní yìí, a sọ àsọtẹ́lẹ̀ pé o ti ní ìmúláradá ní orúkọ Jésù.
So what are we trying to say in this point?
Kí ni à ń sọ ní àkókò yìí?
We are trying to say that they that are sick can draw their healing from believers.
À ń sọ pé àwọn aláìsàn wọ́n lè gba ìmúláradá Wọ́n lè gba ìmúláradá nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ àwọn tí ó gba Jésù gbọ́.
Hallelujah.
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 In Luke chapter 5 and verse 13.
Ní ìwé Lúùkù orí karùn-ún.
Luke 5 13.
Ìwé Lúùkù orí karùn-ún ẹsẹ̀ kẹtàlá.
The Bible says, "And he put forth his hand and touched him,
Bíbélì sọ pé Jésù sì nawọ́ rẹ̀, ó fi kàn án.
saying, I will, be thou clean."
Ó ní mo fẹ́, ìwọ di mímọ́.
And immediately the leprosy departed from him.
Lójú kan náà ẹ̀tẹ̀ sì fi sílẹ̀ lọ.
Contact with believers who are conscious of the healing power of God
Tí a bá ní tí àwọn tí ó gba Ọlọ́run gbọ́, tí wọ́n sì mọ̀ pé Ọlọ́run wòsàn lẹ́ni, tí wọ́n bá Tí wọ́n bá gbàdúrà fún wa àbí tí wọ́n bá fọwọ́ kàn wá, ó lè mú ìwòsàn wá.
can bring about your healing. The Bible says about that woman
Bíbélì sọ pé nípa arábìnrin kan tí ó jábuké
who was bent over and she found a way among the crowd and touched the garment of Jesus.
Obìnrin onísun ẹ̀jẹ̀, nígbà tí obìnrin náà fọwọ́ kan Jésù, pé lọ́gán tí ó fọwọ́ kan Jésù ní ìmúláradá rẹ̀ wá.
And the Bible declares she was healed instantly. I don't know how you look at that scripture.
Mi mọ bí a ṣe ń wo ibi ibẹ̀ yẹn o.
But I don't see myself as the one who was bent over and needed healing.
Gẹ́gẹ́ bí onígbàgbọ́,
I see myself as the one who people are able to touch and be healed.
àwa ni ẹni tí wọ́n fọwọ́ kàn tí ìwòsàn dé.
Hallelujah. Praise God.
Hallelujah.
Because Jesus has left in body
Nítorí Jésù ti kúrò
and has commissioned us to continue in the things he was doing.
Ó sì ti gbé iṣẹ́ tí wọ́n ń ṣe nígbà tí òun wà láyé lé wa lọ́wọ́ láti ṣe.
And Jesus Christ is not competitive.
Jésù ti gbé iṣẹ́ rẹ̀ lé wa lọ́wọ́.
Neither is he afraid that you will do more than him.
Ó ti gbé iṣẹ́ rẹ̀ lé wa lọ́wọ́ láti ṣe.
He's not an insecure boss.
Ó ti gbé iṣẹ́ rẹ̀ lọ́wọ́ láti ṣe.
He has called us to continue with his power.
Ó ní kí á tẹ̀síwájú nínú iṣẹ́ tí òun ṣe nígbà tí òun wà ní ayé níbí.
And so you are able to stand as an embodiment of healing to those who are sick.
So ó ti gbé iṣẹ́ ìránṣẹ́ láti wòsàn lé wa lọ́wọ́.
Stop seeing yourself as the sick one who always needs healing.
Ẹ̀yin onígbàgbọ́, ẹ má rí ara yín gẹ́gẹ́ bí àwọn aláìsàn tí ó ń wá ìwòsàn?
When are you going to begin to administer healing to the several that are sick?
Ìgbà wo ni wàá bẹ̀rẹ̀ sí?
When are you going to begin to pray for the sick?
Ìgbà wo ni wàá bẹ̀rẹ̀ sí mú àwọn àwọn aláìsàn lára dá?
When are you going to launch out and start, even if it's with headache or little pain or there is a little cut?
Ìgbà wo ni wàá bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìránṣẹ́ ìwòsàn tí Jésù gbé lé ẹ lọ́wọ́?
When are you going to begin to pray and command healing?
Ìgbà wo ni wàá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún àwọn aláìsàn? Ìgbà wo ni wàá bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀?
Jesus is counting on you. Jesus is counting on you.
Jésù ń retí rẹ.
Jesus is counting on you.
Jésù ń retí rẹ lẹ́nu iṣẹ́.
Ask yourself where you are.
Bá ara rẹ sọ̀rọ̀.
If it was all in your hands to continue the healing work of Jesus,
Tí ó bá jẹ́ ọwọ́ rẹ nìkan ló wà láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù nípa ìwòsàn lénìí, ǹjẹ́ wọn ọlọ́kùnrùn, ǹjẹ́ inú wọn á dùn sí ẹ?
will the sick people be happy with you? Have you done as much as Jesus would have expected you to do?
Ǹjẹ́ o ti ṣe tó bí Jésù á ṣe fẹ́ kí o ṣe?
Remember, Jesus said, if you give a cup of water to the smallest saint in his name, you will get the reward.
Jésù ní pé nǹkan nǹkan tí o bá ṣe ní orúkọ òun ni ó rí ìbùkún rẹ̀ gbà.
So, consider how well you are fared.
Ǹjẹ́ báwo ni o ti ṣe ṣiṣẹ́ sí tí a bá gbé ọ sójú òṣùwọ̀n?
Hallelujah. Hallelujah.
Hallelujah.
There is also what we call the manifestation of the gift of healings.
Ó dẹ̀ ní nǹkan tí a tún ń sọ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí ó ń mú ìwòsàn wá.
This is a special enablement that the Holy Ghost gives unto certain people
Ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí ó máa ń mú ìmúláradá wá.
that enables them to flow in that manifestation.
Tí ó máa ń wà lára àwọn iṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan láti lè ṣe iṣẹ́ ìyanu.
The Holy Ghost works particularly with this kind of people,
Tí ó máa láti lè ṣe iṣẹ́ ìyanu.
working mighty healings amidst them by their hands.
Láti lè ṣe iṣẹ́ ìyanu tí ó lágbára.
So today there are embodiments of healing upon the earth.
Ní èní yìí a ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ti gbé agbára lé lórí.
There are people who are specially endowed with the gift of healing.
Tí Ọlọ́run ti gbé agbára lé lórí láti tú àwọn ènìyàn sílẹ̀.
Remember, however, every believer has the commission to go and preach the gospel.
Ẹ jẹ́ ká rántí ṣá o. Ẹ jẹ́ ká rántí ṣá pé gbogbo onígbàgbọ́ ni a ti sọ fún kó lọ wàásù ìyìn
And as you preach the gospel, the Bible says, heal the sick too.
Pé bí wọ́n dẹ̀ ti ṣe ń wàásù ìhìnrere yẹn o,
So you are a believer, you are looking at me.
kí wọ́n tún wo àwọn èèyàn sàn.
You have the responsibility to heal the sick.
Ìwọ tó jẹ́ onígbàgbọ́ tó ń gbọ́ wa, Olúwa ti gbé iṣẹ́ ìránṣẹ́ lé ẹ lọ́wọ́ láti gbàdúrà fún àwọn aláìsàn.
Lay hands on the sick by faith and command their healing. Command their healing.
Kí o gbàdúrà fún wọn.
Expect healing instantly.
Kó o sì retí ìwòsàn bó ṣe ń gbàdúrà. Kó o sì retí ìwòsàn bó ṣe ń gbàdúrà fún wọn.
Have no fear.
Má ṣe iyèméjì.
Listen, I want you to know that the spirit of fear will always hinder you if you continue to allow it.
Iyèméjì àbí ìbẹ̀rù yóò máa já wa kulẹ̀ tí a bá gbà á láyè.
God has not given us the spirit of fear,
Olúwa ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí agbára lolúwa fún wa, ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ọkàn pípé.
but of power, of love, and of a sound mind. All your intentions must be to bring glory to God.
Gbogbo ìlàkàkà wa gbọ́dọ̀ jẹ́ láti fògo f'Olúwa.
As you take up this word today, believing that if you are sick, you are healed instantly.
Bí a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, tí a gbàgbọ́ pé àwa tí a bá ní àìsàn, ìmúláradá ti dé.
Believing that as a believer, signs and wonders now follow you.
Tí a dẹ̀ gbàgbọ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ń tẹ̀lé wa.
And getting set to go and practice it.
Tí a dẹ̀ ti ṣetán láti bọ́ sórí pápá láti ṣe nǹkan tí Bíbélì sọ.
Know that this is for the kingdom of the Lord.
Pé a mọ̀ pé gbogbo eléyìí ń fi ògo f'Olúwa fún ìtẹ̀síwájú ìjọba Ọlọ́run dẹ̀ ni.
It is for the kingdom of the Lord.
Pé fún ìtẹ̀síwájú ìjọba Ọlọ́run ni.
It is for the kingdom of the Lord.
Fún ìtẹ̀síwájú ìjọba Ọlọ́run ni.
Remember, we have said that God is interested in making the culture of heaven to be prevalent upon earth.
Ẹ jẹ́ ká rántí pé Olúwa Fẹ́ kí ìjọba rẹ̀ tẹ̀síwájú ní ayé yìí.
Healing is not your idea, it's God's idea.
Ọlọ́run fúnra rẹ̀ ló sọ pé òun á wòsàn.
If it is God's idea, then you are just to go out in faith and expect Him to perform.
Tó bá jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀, iṣẹ́ tiwa ni pé ká bọ́ sójú pápá pẹ̀lú ìgbàgbọ́ kí a sì retí Ọlọ́run láti ṣe nǹkan tó sọ pé òun yóò ṣe.
And the representative of a kingdom
Aṣojú ìjọba ọ̀run
must never forget that he's only a representative.
kò gbọ́dọ̀ gbàgbé pé aṣojú ni òun o.
He must be conscious of the fact that all these things that happen is because I have the backing of the king who has sent me.
Ó gbọ́dọ̀ mọ̀ pé pé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí pé nítorí Jésù tí ó rán òun níṣẹ́
And only his will is being done.
ni ó ṣe ń ṣẹlẹ̀, pé ìfẹ́ Jésù tí bí
Therefore, the glory should be his.
pé tó bá yẹ pé iṣẹ́ Jésù là ń ṣe tí ìfẹ́ rẹ̀ sì ń ṣe dẹ́, òun la gbọ́dọ̀ fún fi gbogbo ọlá fún.
So, in about a minute or so, I'm going to pray for everyone who is sick.
Ní ìṣẹ́jú kan, a ó gbàdúrà fún gbogbo àwọn tí ó ń fẹ́ ìlera pípé.
But not just that. I'm going to release some of you
Jù bẹ́ẹ̀ lọ, a ó gbàdúrà fún wa
into the mighty grace of God
sí inú oore ọ̀fẹ́ Olúwa
that you might go forth and heal the sick with power.
láti lọ síwájú láti máa gbàdúrà fún àwọn aláìsàn pẹ̀lú àmì iṣẹ́ àmì àti ìyanu tí ń tẹ̀lé yín.
Many signs following. So wherever you are and you are watching us today,
Gbogbo ibi tí ẹ bá ti ń wò wá lẹ́nu,
you are sick in any part of your body.
Ibikíbi tí ẹ bá ti ní ìrora, ẹ fọwọ́ kan bẹ̀.
Just put your hand on that place where you are sick. Stretch the other hand towards the medium with which you are watching us.
Kẹ na ọwọ́ kan tó kù sí wa.
And get ready. The healing power of God is about to touch you.
Kẹ dẹ̀ ṣe tán. Torí agbára Ọlọ́run yóò fọwọ́ kàn yín níbi tẹ́ wà.
In the name of the Lord Jesus, by the authority of Jesus and the mighty power of the Holy Spirit, everyone watching from any part of the world
Ní orúkọ Jésù. Nípa agbára ti Jésù. Nípa agbára tí ń bẹ agbára ẹ̀mí mímọ́. Gbogbo ẹ̀yin tí tẹ́ ń wò wá ní gbogbo níbi gbogbo níbi tẹ́ bá wà ní ayé yìí.
with whatever sickness or disease, right now, I decree, let the sicknesses be terminated.
Kò ní ṣe pẹ̀lú àìsàn tí ó bá wà tẹ́ bá ní. Ní agbára Jésù, ẹ gba ìmúláradá.
Let the diseases come to an end.
Òpin ti dé sí àìsàn yín ní orúkọ Jésù.
Let the devils that are sponsoring this sickness be arrested in the name of Jesus.
A bá àwọn ẹ̀mí òkùnkùn wí ní orúkọ Jésù.
Let the activities of wicked spirits come to an end in the name of Jesus.
Iṣẹ́ wọn parí ní orúkọ Jésù.
Let the places that need healing receive healing right now.
Gbogbo ibi tí ẹ ti nílò ìwòsàn, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù.
From the top of your head to the sole of your feet, be healed in the name of Jesus.
Láti irun orí yín dé àtẹlẹsẹ̀ yín, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù.
Let the healing begin now in the name of Jesus.
Ẹ gba ìwòsàn ní orúkọ Jésù.
Be healed in your bones.
Ẹ gba ìwòsàn nínú egungun.
Be healed in your blood.
Ẹ gba ìwòsàn nínú ẹ̀jẹ̀.
Be healed in the eyes.
Ẹ gba ìwòsàn nínú ojú.
Be healed in the brain.
Ẹ gba ìwòsàn nínú ọpọlọ.
Is there a tumor in your brain? I command it to disappear.
Ẹ gba ìwòsàn nínú ọpọlọ.
Be healed in your hands.
Ẹ gba ìwòsàn nínú lọ́wọ́ yín.
If your hands are withered, in the name of Jesus, it is restored.
Ẹ gba ìwòsàn lọ́wọ́ yín.
If your legs are crippled and you cannot walk or lame, be healed in the name of Jesus.
Ẹ̀yin arọ, ẹ gba ìwòsàn ní orúkọ Jésù.
Those of you who lean on one stick or the other, in the name of Jesus, your limbs receive strength.
Ẹ̀yin tẹ́ ń lo ọ̀pá, agbára dé sí ẹsẹ̀ yín àtọwọ́ yín ní orúkọ Jésù.
You are healed in the name of Jesus. You are healed in the name of Jesus.
Ẹ gba ìwòsàn ní orúkọ Jésù.
There's somebody watching, all of a sudden your eyesight just got brighter.
Ẹnìkan wò wá tí ojú rẹ̀ ṣẹ̀ ṣí.
I decree and I declare that eye is permanently healed.
Ojú tó ṣí yẹn yóò ṣí títí láéláé ní orúkọ Jésù.
In the name of the Lord Jesus, it is permanently healed.
Ó yóò
In the name of Jesus, you are sick on the bed, rise up in health.
Amen. Ìwọ tó wà lórí ibùsùn, dìde.
In the name of Jesus, rise up in health.
Dìde. Dìde.
In the name of Jesus, rise up in health.
Dìde pẹ̀lú ìlera pípé. Dìde nínú ìlera pípé.
In the name of Jesus, you are impotent in any part of your body, be restored.
Dìde nínú ìlera pípé. Dìde nínú ìlera pípé.
In the name of Jesus, be restored.
Ẹ gba ìwòsàn. Gba ìwòsàn.
Be restored.
Gba ìwòsàn.
Let the lame walk. In the name of Jesus.
Ẹ̀yin arọ, ẹ máa rìn. Ẹ̀yin arọ, ẹ máa rìn.
Let the cripple rise up now.
Ẹ̀yin arọ, ẹ máa rìn. Ẹ máa rìn.
Rise up now.
Ẹ gba okun àti agbára nínú ẹsẹ̀ yín.
Rise up now. And walk in the name of Jesus. In the name of Jesus.
Ẹ dìde.
Let them that cannot speak begin to speak.
Ẹ̀yin tí ẹ lè sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
I bind the spirits of dumbness and deafness.
Ẹ̀yin tí ẹ lè sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
I cast it out in the name of Jesus.
Ẹ̀yin ẹ̀mí tí ò kí ń múni sọ̀rọ̀, tí ò kí ń múni gbọ́.
And I declare you cannot speak.
Ẹ jáde ní orúkọ Jésù.
Begin to speak.
Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Begin to hear.
Ẹ bẹ̀rẹ̀ sí gbọ́.
Begin to speak.
Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Begin to hear.
Ẹ bẹ̀rẹ̀ sí gbọ́.
Let those ears pop open.
Ẹ bẹ̀rẹ̀ sí gbọ́.
All of a sudden, let it pop open.
Ẹ bẹ̀rẹ̀ sí gbọ́. Ẹ bẹ̀rẹ̀ sí gbọ́.
Let it pop open.
Ẹ bẹ̀rẹ̀ sí Ẹ bẹ̀rẹ̀ sí gbọ́.
You have a problem with the way you breathe.
Ǹjẹ́ o ní ìṣòro pẹ̀lú bí o ti ń mí?
In the name of Jesus, let the power of God fill your breath.
Kí agbára Ọlọ́run fọwọ́ kàn ẹ́.
Fill your breath.
Kí agbára Ọlọ́run fọwọ́ kàn ẹ́.
Fill your breath.
Kí agbára Ọlọ́run fọwọ́ kàn ẹ́.
Go ahead and inhale and exhale.
Mí sínú, mí jáde.
Inhale and exhale. The power of God is communicated.
Mí sínú, mí Agbára Ọlọ́run ṣiṣẹ́ lọ́wọ́.
Communicated to you right now, right now, right now. There's somebody under the sound of my voice.
Agbára Ọlọ́run ṣiṣẹ́ lọ́wọ́. Ẹnìkan wà tí ń gbọ́ wa.
The power of God is coming upon you. And there is a vibration all over your body.
Agbára Ọlọ́run ti bà lé ẹ. Ó bẹ̀ sí ń gbọ̀n, ń gbọ̀n lọ́wọ́ agbára Ọlọ́run tó bà lé ẹnìyẹn.
That is the power of God. That's the power of God. I release the power of God in Jesus' name.
Agbára Ọlọ́run tó bà lé ẹnìyẹn. Agbára Ọlọ́run tó bà lé ẹnìyẹn. Amen.
If I've not called your case, whatever it is, rise up and act in faith.
Kò ní ṣe bóyá wọ́n dárúkọ nǹkan tó ń ṣe ẹ́ àbí wọn ò dárúkọ.
You are healed.
Dìde pẹ̀lú ìgbàgbọ́.
Jesus heals you.
Jésù ti wò ọ́ Dìde pẹ̀lú ìgbàgbọ́.
In the name of Jesus. Now, the last group of people I want to pray with now are the people who I want to release.
Jésù ti wò ọ́ sàn. Àwọn tí a tún fẹ́ gbàdúrà fún báyìí ní àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ Jésù.
You believe God's word that we have sent to you, and you are ready to preach the gospel, emphasizing healing.
Àwọn tí ó gba ọ̀rọ̀ náà gbọ́. Tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ fún Jésù. Tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ ìhìnrere.
You are ready to practice it in your home, your siblings, believing and encourage them to receive their healing.
Tí wọ́n fẹ́ gbàdúrà fún àwọn aláìsàn nínú ẹbí wọn. Tí wọ́n fẹ́ gbàdúrà fún àwọn aláìsàn nínú ìlú wọn.
You are the ones I want to pray for now.
Wọ́n fẹ́ gbàdúrà fún àwọn aláìsàn bí wọ́n ti ṣe ń wàásù ìhìnrere.
Stretch your two hands to your screen.
Ẹ nawọ́ yín sí ẹ nawọ́ sí ẹ nawọ́ yín sí wa.
My Father and my God, I decree in the name of Jesus, let a special enablement, special grace be released upon them now.
Ní orúkọ Jésù àpàṣẹ. Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ bà lé àwọn yìí.
Ikopalato supekata.
Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ bà lé àwọn yìí.
In the name of Jesus, special grace, ability, Akula bakuti bakaya.
Ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́.
Receive in the name of Jesus.
Ẹ gba oore ọ̀fẹ́.
There's somebody watching me.
Èèyàn kan wà tí ó ń wò wá.
You are suddenly boosted in faith. There is a confidence that has come over you.
Ah, ìgbàgbọ́ ti dé sí ọkàn rẹ.
In the name of the Lord Jesus, I ask, Father, as these ones go, stretch your mighty hand to heal the sick.
Ìgbàgbọ́ ti dé sí ọkàn rẹ. Ní orúkọ Jésù. Ní a gbàdúrà pé bí wọ́n ti ń lọ láti wàásù.
In the name of Jesus.
Ẹ nawọ́ yín láti wòsàn.
In the name of Jesus. In the name of Jesus.
Ẹ nawọ́ yín láti wòsàn. Ní orúkọ Jésù.
You are released to go into your community and heal the sick there.
Ẹ lọ ṣàjòjú Jésù. Ní gbogbo ibi tẹ́ bá wà.
In the name of Jesus.
Ẹ ṣàṣojú Jésù.
Wherever you are, I decree you are enabled with grace to bring healing to the sick.
Ní gbogbo ibi tẹ́ bá wà. Ẹ oore ọ̀fẹ́ ti dé láti gbàdúrà fún àwọn aláìsàn.
Bring healing to the elderly. Bring healing to the young.
Láti gbàdúrà fún ọmọdé.
As you go praying for the sick, raise the dead.
Láti gbàdúrà fún àgbàlagbà. Bí ẹ bá ti ń gbàdúrà fún àwọn aláìsàn.
Raise the dead.
Ẹ jí òkú dìde.
Raise the dead.
Ẹ jí òkú dìde.
The power of God is the same.
Agbára Ọlọ́run tí ń ṣiṣẹ́ lẹ́yìn.
It's able to save. It's able to heal.
Agbára tí ń gbàlà.
It's able to restore.
Ní wòsàn.
It's able to redeem.
Òní ń rà padà.
It's able to raise the dead.
Òní ń jí òkú dìde.
That power comes upon you now.
Agbára yẹn wà lórí yín lẹ́yìn.
I release it in Jesus' name.
Agbára ẹ̀mí mímọ́ ti dé.
I release it in Jesus' name.
Ó wà lọ oore ọ̀fẹ́.
Go ahead and receive the power.
Oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ti dé.
Receive the power.
Oore ọ̀fẹ́ ti dé.
Receive the power.
Oore ọ̀fẹ́ ti dé.
Receive the power.
Oore ọ̀fẹ́ ti dé.
Receive the power. In the name of Jesus, you are a changed man.
Oore ọ̀fẹ́ ti dé. Ní orúkọ Jésù. Ah, ẹ ti di ẹni ọ̀tun.
You are translated forever.
Ẹ ti di ẹni ọ̀tun. Títí láéláé.
Healing is your portion. Total health is your portion.
Ìwòsàn jẹ́ tiyín, ìlera pípé jẹ́ tiyín.
You are never sick again.
Ẹ ò jẹ́ aláìsàn mọ́.
In the name of Jesus, you are excused from the challenges, endemic problems, sickness or disease in your community.
Ẹ ò jẹ́ aláìsàn mọ́. A ti yọ yín kúrò nínú ìjàkálẹ̀ àrùn tí ń ṣe àwọn èèyàn láyé yìí.
It shall not touch you. It did not touch Israel in Goshen. It didn't touch Israel in Goshen.
Bí ó ṣe ṣẹlẹ̀ ní Góṣẹ́nì, kò ní fọwọ́ kàn ẹ́.
It will not touch you. It will not touch you.
Kò ní fọwọ́ kàn ẹ́.
It will not touch you.
Kò ní fọwọ́ kàn ẹ́.
It will not touch you.
Nǹkan tí ń ṣe àwọn ará ayé ò ní ṣe ẹ́.
The Bible says, even if you drink a deadly thing, it shall not hurt you.
Bí wọ́n tiẹ̀ ṣe mú nǹkan olóró kò ní pa ẹ́.
Today you are fortified with the power of the Holy Ghost.
Agbára ẹ̀mí, agbára ẹ̀mí ti dì ẹ́.
In the name of Jesus.
A ti dì yín pẹ̀lú agbára ẹ̀mí.
Whatever stops other people cannot stop you anymore.
Nǹkan tí ń dá àwọn kan dúró ò ní dá ọ dúró.
Whatever makes them sick cannot make you sick.
Nǹkan tí ń mú wọn ṣàìsàn ní mú ẹ ṣàìsàn.
In the name of Jesus, your body is fortified.
Ní orúkọ Jésù.
You are fortified in your mind.
A ti dì ọ́ pẹ̀lú àmùrè Jésù.
The spirit of insanity cannot touch you.
A ti ẹ̀mí tí múni ya wèrè ò lè fọwọ́ kàn ọ́.
If there's anybody under the sound of my voice who is bound in the mind, the devil is oppressing the mind, is mentally unstable or psychologically unfit.
Bí ẹnikẹ́ni kẹ́ni ń gbọ́ wa tí ọkàn tí èṣù dá ọkàn rẹ̀ láàmú.
Today I pronounce your liberty.
Tí tí ò jáyà rẹ̀, tí ò jáyà rẹ̀, tí ń ṣe bí wèrè.
In the name of Jesus, I pronounce your liberty.
Ìtúsílẹ̀ rẹ ti dé lénìí ní orúkọ Jésù.
Be healed now.
Tí ń ṣe ìtúsílẹ̀ ti dé ní orúkọ Jésù.
Be healed now. Be healed in your mind.
Gba ìwòsàn rẹ. Gba ìwòsàn ọkàn.
Mental cases, be healed now.
Gba ìwòsàn ọkàn.
Be healed.
Gba ìwòsàn ọpọlọ.
Be healed. Be healed.
Gba ìwòsàn ọpọlọ.
Be healed.
Gba ìwòsàn ọpọlọ.
Be healed. In the name of Jesus.
Gba ìwòsàn ọpọlọ.
You are under the sound of my voice.
Gba ìwòsàn ọpọlọ. Ẹ̀yin tí ẹ̀ tún gbọ́ wa.
Again, you have a problem with breathing.
Tó ní tó tó tí o ní àrùn asthma.
That is called asthma. Today I curse asthma in Jesus' name.
A fi asthma gégùn ní orúkọ Jésù.
I curse it in Jesus' name.
A fi asthma gégùn ní orúkọ Jésù.
Receive your liberty now.
Gba ìtúsílẹ̀.
Receive your liberty.
Gba ìtúsílẹ̀.
Receive your liberty.
Gba ìdáǹdè.
You are healed and sent forth to minister healing in the name of the Lord Jesus.
A ti wọ̀, a ti mú ọ lára dá ní orúkọ Jésù. A ti mú ọ lára dá.
It's your portion.
Ìmúláradá jẹ́ ti tìẹ.
It's your portion.
Ìwòsàn pípé jẹ́ ti tìẹ.
It's the culture of the kingdom of your father.
Àṣà àti ìṣe oní ìjọba rẹ láti wà ní ìlera pípé yóò jẹ́ ti tìẹ.
Therefore, it manifests in your life. You live a life of total health.
Ó ó gbé ìgbé ayé ìlera pípé ní orúkọ Jésù.
In the name of Jesus, so shall it be.
Ní orúkọ Jésù Kristi.
So shall it be.
Ní orúkọ bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
I remember a story. And I'm going to pray after that I tell this story.
Wọ́n á sọ ìtàn yẹn láti gbàdúrà.
I was preaching somewhere and the Lord instructed me.
Wọ́n ń wàásù níbí kan.
Say, tell them to lift their handkerchiefs.
Olúwa sì sọ fún Wọ́n ní pé sọ fún wọn kí wọ́n na aṣọ ìnùjú wọn sókè.
And they lifted their handkerchiefs as we were praying, and the power of God came upon them.
Bí wọ́n ṣe gbé sókè, bí wọ́n ṣe gbàdúrà, agbára Ọlọ́run sì sọ̀kalẹ̀ sí wọn.
One of them got home and believed.
Èèyàn kan délé, ó ti gbàgbọ́.
Believed what that small preacher said.
Ó gba nǹkan tí àlùfáà sọ.
Laid that handkerchief on, I think, a sister-in-law who came visiting.
Ó gbé aṣọ ìnùjú yìí lé ìyàwó ilé tí ó wá kí wọn.
And they called me to tell me this. I wasn't there.
Àwọn sì pè wọ́n láti sọ fún wọn.
And they said in 2 days the lady came back to testify that she was pregnant.
Wọ́n ní ní ọjọ́ 2 sí arábìnrin yìí wá
Because she had been looking for the fruit of the womb.
láti jẹ́rìí pé àwọn ti lóyún nítorí ó ti ṣe díẹ̀ tí wọ́n ti gbàdúrà tí ń gbọ́ Ọlọ́run gbọ́ fún.
What am I trying to say? I'm saying the power of God can be communicated through mediums.
Àwọn sọ pé agbára Ọlọ́run máa ń jáde.
So if you are open, if you are open to it, and you have any material, maybe an handkerchief, you can lift it up.
Wọ́n ní tí o bá gba Ọlọ́run gbọ́, bóyá aṣọ ìnùjú ni, gbé aṣọ ìnùjú yìí sókè.
In the name of the Lord Jesus, let the power of God be communicated.
Agbára Ọlọ́run máa wọnú ẹ̀ nísìnyí. Agbára Ọlọ́run yóò nǹkan tí o gbé sókè yìí, bóyá òróró ni àbí aṣọ ìnùjú,
Whatever is lifted up to trap and receive the power of the Holy Ghost, I ask, let the power of God to heal, the power of God to deliver, Let it rest upon this material.
láti láti tú sílẹ̀. Jẹ́ kí ó dúró sí ara àwọn nǹkan tí wọ́n gbé sókè yìí.
Rest upon this handkerchief. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
If you are lifting up water, it's fine. Let the power of God enter.
Bó jẹ́ omi náà ni, agbára agbára Ọlọ́run dúró sínú Ní orúkọ Jésù.
Let the power of God enter. Let the power of God enter. It will work signs.
Yóò ṣiṣẹ́ àmì.
It will work miracles.
Yóò ṣiṣẹ́ ìyanu.
There will be healings recorded in the name of Jesus.
Ah,
You will give your own testimony in the name of Jesus.
ìmúláradá ni yóò ṣẹlẹ̀. Ìwọ gan wàá jẹ́rìí. Wàá jẹ́rìí ní orúkọ Jésù.
Your life will change for the better.
Ayé ò ní rí bákan náà Ní orúkọ Jésù.
In the name of Jesus. So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
There's somebody under the sound of my voice.
Èèyàn kan wà tó tún gbọ́ wà.
You believe that you went somewhere and you stepped on something, and that thing brought sickness to your body.
Ó gbàgbọ́ pé o lọ síbi kan pé o wá fi ẹsẹ̀ tẹ nǹkan.
I command in the name of Jesus.
Látọjọ́ náà ni àìsàn ti wọnú ayé ẹ.
Let the spirit sponsoring such sicknesses, let them be arrested in the name of Jesus.
A bá àwọn ẹ̀mí wá ní orúkọ Jésù.
I cast it out in the name of Jesus. I cast it out in the name of Jesus.
A sì lé wọn jáde ní orúkọ Jésù.
I declare total healing now.
Ìgbà
Total healing now.
pípé, gba ìlera pípé ní orúkọ Jésù, ní ẹsẹ̀, ní ara ẹ, ní bó ṣe rí, ní orúkọ Jésù.
Total healing now. In your legs, in your body, in the way you feel. Yes. In the name of Jesus. So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Glory to God.
Hallelujah.
All thanks and all glory to our God.
Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Father, we thank and magnify you.
A gbé yín ga.
Receive our praise, O God.
Ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn wa.
Jehovah Rapha, thank you for you healed today.
Bàbá tí ń wòsàn, ẹ gba ìyìn wa. A dúpẹ́ pé ẹ ti wòsàn lónìí.
We give you thanks and praise.
A gbé yín ga.
In Jesus' mighty name, we have prayed with thanksgiving.
A yìn yín lógo. Ní orúkọ Jésù ni a gbàdúrà pẹ̀lú ọpẹ́ àti ìyìn.
Amen.
Àmín ní orúkọ Jésù.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.